Dúpẹ́ fún Ọlọ́run ọba tó dá mi wáyé, ọba tó ṣẹ̀dá mi. Èní lọ́jọ́ bí mi, ó yẹ kí n dúpẹ́, kí n dúpẹ́ fún Aláwọ̀ àbí ọba tó tọ́ mi, tó tọ́ mi dìgbà tí mo wà yìí.
King BJ on the mix.
Mo Bọ́lájì o, ọmọ ńlá onípẹ̀kun, Adìyọ lára mi, MD Money, Jalafis manager, ehe, mo wá bá ẹ yọ, ìṣèwọ ló lè ní, mo wá bá ẹ yọ, ọjọ́ tàbí mo sáyé o, ọjọ́ kan ló jẹ́ o. Happy birthday, happy birthday, happy birthday, happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday, happy birthday, happy birthday.
MD Money, yeah. Happy birthday to you. Happy birthday to you. Mawu ɖésú ná zé we ɖó laga. Bɔ nǔ ɖé kpékpé ma ná wa we nɛ́. Ayiro, ayiro, ná hun ná we. Jale ma jɔ kɛ mɛ ɖé wo. Mɔtɔ to ɖiɖɔ, mɔtɔ to ɖiɖɔ. Ma kpɔ́n ɖo yé lɛ́ɛ tɔn nɔ wo. Mo tún ɖɔ nukún towe é ná wá nyɔ́. Happy birthday, happy birthday to you.
Jalati Lumanija, ọkọ̀ alábẹ́ni, ọkọ̀ aláwẹ̀ ní ẹni tó kiri kó lọ́nà o. Eléyìí ó bá jákọ̀ ẹni, àsìkálẹ̀ ẹni, ká máa wò wọ́n níran. Èlé ní nídìí tẹ́, ká máa wò wọ́n níran. Bálárò ká ní tẹ́, ká máa wò wọ́n níran. Apá yóò kàn ò ní ká ọ̀ ṣe wọ́n ló lè ní. Èmi mo wá bá ẹ ọkọ àwọn obìnrin.
Jalali face manager, kí ló dé tẹ́ni bọ́dí ẹ̀ wọ́n fẹ́ jà? Èmi kára mo ti kára mo ti ká jìkà. Anybody bá rí ẹ̀ wọ́n máa ká jìkà. Ìwà náwó lọ́wọ́ wọn ti dórí wọn léde. Mr. Kó gbèrègbè kẹ́ni máa nílé. Wọ́n fẹ́ náwó lọ́wọ́ wọn fẹ́ tá wọn nílé. Kí ló ṣe tẹ́ bá wọn ti ká nílé? Bóyá ká jubilate, ká celebrate, ká jubilate, ká celebrate,
Ká celebrate, ká jubilate, ká celebrate. Ọdọọdún láì rórógbó, ọdọọdún láì ráwùsà, ṣe ọdọọdún láì ríre. Ìwọ máa ríre, Jalati máa níyà. Ìwọ máa ríre, ó máa ríre, ìwọ máa ríre.
Àkwẹ́ níbi ọ̀pẹ̀gbẹ̀, owó kò wọlé wá. Àkwẹ́ níbi ọ̀pẹ̀gbẹ̀, Jalal, Bezana, MD Money, King BJ,